Mọ́tò dànù, kẹ́ ẹ fọ mọ́tò yìí kíákíákíákíá.
Bó la ṣe máa pẹ́ tó ń bì?
Ẹ kí ni tiẹ̀ pẹ̀lú báyìí máa pẹ́ tó ń bí?
Mo torí àti lọ lé ni.
Ẹ ó lè máa lọ lé kó fi mọ́tò lẹ̀, àbí kí ló ń bá mi sọ?
Ẹ dẹ̀ jẹ́ kí agbélọ́dọ̀ àwọn tí ń fọ̀ tẹ́lẹ̀.
Ẹ lọ́pọlọ o, ọjọ́ orí yín yẹn ó jẹ́ kọ́pọlọ yẹn ṣá prápra.
Ń gbọ́dọ̀ àwọn máa ń fọ̀ tẹ́lẹ̀.
Kí n fowó iṣẹ́ yín fọ̀. Owó tí màá fún yín lálẹ́ kí n fi fọ̀.
Èrò ẹ bá ń fọkọ̀ tẹ́lẹ̀.
Ibo ni màá ti wá rówó tí màá fi fọ mọ́tò?
A sáà máa ń yọ owó ọkọ̀.
Ẹ gbà nínú kẹ́ ẹ má gbowó lálẹ́, nínú kí n fowó tẹ́ mo fẹ́ fún yín kí n fi fọ mọ́tò, ẹ mú kan, quick one, kọ́kọ́rọ́ mọ́tò.
Ẹ mọ̀ sí máa bọ́ nínú òye ńjọ́ kan. Kò burú.